Bàbá Adédìbú mà ti tú àwọn àṣírí ńlá kan nípa bàbá rẹ̀ síta. Àwọn àṣírí tó jẹ́ pé kò mà séèyàn tó mọ àwọn àṣírí nípa bàbá Adédìbú. Báwo ni ìbáṣepọ̀ bàbá Adédìbú àti bàbá Awólọ́wọ̀ gan? Àwọn àṣírí ńláńlá àti ọ̀wọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó yẹ pé ẹ máa máa gbọ́ ṣe ọmọ bàbá Adédìbú mà ti kó gbogbo ẹ̀dá síta.
Ta ló mọ̀ nípa bàbá tó bí mi nígbà tí bàbá ní case ní Kano ní 1972? Mo gba letter of appointment admission mi ní university April 15, 1972 ní 9 o'clock láàárọ̀. 9:30 ní CID wọ́n wálé ibi tá à ń gbé Mọ̀lété tí wọ́n gbé bàbá mi lọ sí Kano. Ẹ̀yìn tí bàbá náà lọ kíkọ́ lọ exchange owó ní Kano nítorí pé wà nervous, wọ́n sì wo passport àwọn yẹn, wọ́n tẹ̀lé ìmọ̀lẹ́ ó dárúkọ bàbá, ó dààmú bàbá. Period gbà yẹn, wọ́n accuse Dantata, bàbá Dangote, pé ọ̀rọ̀ owó. So believe wọn ní sin pé Adédìbú náà nǹkan ọ̀rọ̀ owó. Síbi ẹ̀ ṣe lè wà ní ayé kó jẹ́ 100% clean, ọ̀rọ̀ ilẹ̀ ṣe rí nu. Tí wọ́n bá sọ nǹkan sí ọ̀dà nǹkan yìí, kò ní grow.